Àwọn tán wà lókè, Muslim community ni, l'authority ni, a mọ̀ pa bùkátà wọn fáwọn nǹkan kọ̀ọ̀kan. Ẹni tó bá wá ń rí wa láwọn àyẹ̀ ẹgbẹ́, kí làwọn eléyìí náà lọ sí mẹ́, kí ni wọ́n lọ sí, kí ni ẹ èyí tí a fi ń ṣe bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọ̀dà li salihi abna'il mùsùlùmí, fún dáadáa wọn ọmọ mùsùlùmí ni. Nígbà tá a láǹfààní yẹn, a máa ń ra admission ṣe, a máa rí kíni, a máa ń rí admission ṣe nígbà tá a láǹfààní pa súnmọ́ wọn. Nígbà tá a láǹfààní yẹn, tá a bá ní student kan tó ní problem, àmọ́ yí àwọn sisters tán lò ní club tó jẹ́ pé wọ́n ní problem pẹ̀lú àwọn lecturers wọn ní department wọn, àwọn tán wà l'authority yẹn náà wá dọ́gbọ́n yanjú ẹ̀. A ti wà níbi tí wọ́n ti odidi lecturer sáàrin tán ń sọ fún pé, "Look, kò yẹ kó jẹ́ pé wọ́n ló mọ̀ state àwọn Muslim brothers and sisters." Odidi lecturer wọ́n pè sáàrin wa táwọn àmì báyìí, àwọn tó tó pè odidi vice chancellor náà pè wọ́n. Ẹ bẹ̀rù Ọlọ́run bá pẹ̀lú nǹkan tẹ́ ń ṣe. Tá a bá dá lọ́wọ́ wọn, ká play pẹ̀lú wọn níwọ̀n bá nǹkan kọ̀ọ̀kan, problem ló padà dá sílẹ̀. Èyí tí mo rí tó ṣe pàtàkì ò ní pé èyí tá a bá fẹ́ gbé nígbésẹ̀, fasalu ala dhikri in kuntum la ta'lamun. Ẹ jẹ́ ká bi àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn senior, àwọn tí wọ́n jẹ́ senior teachers, pé nǹkan báyìí báyìí báyìí, a ní nǹkan báyìí, báwo ni ká ṣe lọ pẹ̀lú ẹ̀? Tí wọ́n bá ti fún wa ní pé ká lọ pẹ̀lú ẹ̀, tá a bá ti lọ pẹ̀lú ìmọ̀ràn tí wọ́n fún wa yẹn, èyí tí àwọn táwọn jẹ́ commoners, nítorí ìgbà lérò pẹ̀lú commoners pé àwọn ò mọ nǹkan tá à ń ṣe láti dáàbò bo àwọn gan as Muslim students, àwọn lè mọ òpá tí wà compromised. Bí ṣe máa ń ṣẹlẹ̀ náà nìyẹn. Kìí ṣe ní kìí sànà làwọn ọ̀dọ́ tí máa ń wò pé àwọn tán wà ní helms of affairs ti wà compromised. Tí báwọn ṣàbáàbù kan ti lọ bá Ibn Umar rí, wọ́n ní nasaluk, ìwọ láàmú bí àti Ibn Abbas yẹn, qad fatanati dunya, ayé ti gbé lọ. Kí ní Ibn Umar sọ? Ó ní ayyuna lam tuftina dunya, ta nínú wa táyé ò gbé? Nítorí ń sọ ni pé èmi lè appreciate àwọn nǹkan kọ̀ọ̀kan nínú tó ń jẹ́ kí Ibn Abbas máa ṣe bó ṣe ń ṣe, nítorí pé òun wà nípò àṣẹ. Àwọn nǹkan wọ̀nyí ní tí mo kàn rí tó wà important ń bẹ. Ẹ má jẹ́ kí n lọ sí specific amir, ẹ kàn seek opinion àwọn tí wọ́n jẹ́ àgbàlagbà dáadáa, particularly nínú ọgbà láwọn tán máa wá kí wọ̀nyí. Tán bá sọ pé nǹkan báyìí, ẹ jẹ́ ká ṣe, ẹ jẹ́ ká ṣe. Àwọn nǹkan míì máa wà tó jẹ́ pé èèyàn lè wà ń bẹ̀, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe. Fápẹ́jú ẹni sì tó yẹ pé tó bá wà required fún sọ́ọ́lì àbí mùsùlùmí pé èèyàn wà ní gathering kan, gathering yẹn wà ní wọ́n á sọ opening prayer. Wọ́n bá ṣe opening prayer tán, wọ́n á dìde, wọ́n á ka national anthem. Are we meant to be part of that? Yes. Tó bá yẹ pé fún sọ́ọ̀lì abnai muslimin, àwọn àmbẹ̀ náà ni. Tàbá wà ń bẹ̀, tó bá yẹ pé àwa ò nígbà títí wa ò, tó bá kan rọ àwọn kan, a máa ń jókòó, wọ́n sì bí pẹ̀lú wa. Ṣùgbọ́n tẹ́nìkan bá ń bẹ̀rẹ̀ pé iná nù iná sọ opening prayer yẹn o, àwọn sí àwọn Christian ní kíní, ok, ní tó kan àwọn mùsùlùmí tèmi jẹ́ student kí mọ̀ sí ń bẹ̀. What are you telling me? Ló jẹ́ kí n sọ pé man tajarraba aw man jarraba tajribati arafa ma'rifati. Èyí tí mo rò pó dáa ò ní pé ká ní ó sùn ní pẹ̀lú ara wa, ká dẹ̀ má máa dá ò ti ara wa. Ànábì wa sallallahu alayhi wa alihi wa sallam, ẹ jẹ́ ká lọ ka àǹfààní tí Ibn al-Qayyim sọ nípa sulhu Hudaybiyah àtànàbí sallallahu alaihi wa sallam ṣe. Na sọmárì àǹfààní yẹn náà ni pé tí nǹkan bọ́ wà fún salihil muslimin, tó bọ́ wà fún maslaha fún gbogbo àwọn mùsùlùmí, maslahatun amma, tí ò dẹ̀ ní pé nǹkan yẹn lọ mọ́ sa nǹkan kan tó lágbára nínú ẹ̀sìn èèyàn. Ah jama, ó better kéèyàn dójú, kéèyàn ṣe nǹkan tí ó dá fún àwùjọ àwọn mùsùlùmí yàwó. Èrò tó dẹ̀ rí bẹ́ẹ̀ náà dẹ̀pọ̀. Ànábì sallallahu alaihi wasallam sọ fún ìyàwó Aisha radiyallahu ta'ala anha pé tí kò bá ṣe pa àwọn èèyàn àdísù adìn bil jahiliya, tó bá gbé jahiliya wà nù àwọn èèyàn, Ànábì ní mi bá wó Kaaba. Àìwó Kaaba ń jọ yẹn, Ànábì fi ṣe, Ànábì wo maslaha tó wà mẹ́ ní pé tá bá wó Kaaba yẹn, fìtínà ni ó padà dálẹ̀. Gbogbo nǹkan tí Ànábì sallallahu alaihi wasallam náà gbà ní sulhu Hudaybiyah, ní ojú ó fẹ́ jọ bí compromise. Bọ̀kílà Ànábì sallallahu alaihi wasallam padà sọ? Kí lọ́lọ́run gan sọ? Kámọ́tì ẹ̀sọ́ náà mi sọ. Ọlọ́run bá sọ pé inna fatahna laka fathan mubina. Ọlọ́run bá pè ní fathu. Gbogbo tó ṣẹlẹ̀ tó dàbí ẹ̀pọ̀ àwọn mùsùlùmí wọ́n wà suppressed, Ọlọ́run bá dẹ̀ pè ní fathu. Débi pé Umaru ń bèèrè lọ́wọ́ Ànábì pé àwa fathun huwa ó Ànábì, gbogbo compromise àwa ní kí ní affect? Ànábì ní fathu ní ìbọn ló pè ní fathu. Lójú pé inna fatahna laka fathan mubina. Àwọn àṣọ pé sulhu Hudaybiyah ní fathu tọ́lọ́run bá ń sọ ń bẹ̀, nítorí pé ṣùgbọ́n zọ́ọ̀hìrù rẹ̀ jọ compromise.
Bọ̀yìn tó mú wá ní benefit fáwọn ọmọ mùsùlùmí, ó dájú tẹ́lẹ̀ rò lọ. So kéèyàn bá lecturer ṣe pẹ̀lú náà mìíràn kó mọ̀ jẹ́ ká sọ pé ṣé mùjámálà ni, ká ní muamala kan tó wà tọ́ yíbà pẹ̀lú ẹ̀ níwọ̀n bá pé kó lè affect wa ní tí ò ní affect wa. Kó jẹ́ pé òun ló wà in charge admission, kó bá ta admission fọ́mọ 10, ó ṣe pàtàkì. Ó kápọ̀ ní campus wípé kákàmọ́ mashallah mashallah mashallah, nǹkan kan wà ní work. So eléyìí nínú nǹkan tí gbọ́dọ̀ ṣe sùúrù pẹ̀lú ni ló fi jẹ́ pé bí nǹkan ṣe rí nísìn, I must tell you, bí nǹkan ṣe rí lásìkò yìí, inú èèyàn máa inú àwa máa ń dùn sí bí nǹkan ṣe rí lásìkò yìí, ní pé torí pé ẹ mọ̀ síyáṣà bó ṣe yẹ kẹ́ ẹ lò pẹ̀lú àwọn tí wọ́n máa ń ṣàǹfààní fún yín láwùjọ iléèwé, even kó jẹ́ pé no àmà ó lè believe kó sórí àwọn kan bá kò ṣe é yọ kúrò nínú ọkàn nísìn. Ó lè believe nísìn pé ẹni gan mọ́nájì rẹ̀ ò ṣe tó, ṣùgbọ́n ó bùkátà sí tó ti mọ́nájì rẹ̀ ò ṣe ṣe tó yẹn náà, ó bùkátà sí torí pé kò ń ṣe pé ó fẹ́ tà á wá náà pẹ̀lú ẹ̀ lórí mọ́nájì tí ò dá yẹn, ó fẹ́ tà á wá náà pẹ̀lú rẹ̀ lórí kí àǹfààní kó wá fún àlùmọ̀ mùsùlùmí ni. Ẹ̀yin brothers wa, ẹ fi ara yín balẹ̀ fúnra yín, ẹ farabalẹ̀. Àwọn tó bá yẹ kẹ́ tàámálà pẹ̀lú hikma, ẹ tàámálà pẹ̀lú wọn kẹ́ lè ṣàǹfààní tó yẹ kẹ́ ṣe ní àsìkò ẹ wà ń bí. Ẹ jẹ́ kí n parí ẹ̀ síbi pé àwọn kan nígbà tá wà ń bí o, nígbà tá wà ń bí, àwọn kan gbóǹdó pé a lè má graduate, àwọn kan sì gbóǹdó pé bóyá ẹ̀yin ni ẹ̀ ń jẹ́ wọn graduate. Àmà tí gbogbo wọn bá dúró síbi pé àwọn kan ò ní graduate. Àwọn fi ṣe. Wa alaikum salam wa rahmatullah.
جزاكم الله خير. معذرة.
Hayakullah, marhaba. So àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń gbà yẹn pàápàá àwọn eléyìí ò ní graduate. So àwọn kan lọ́wọ́ bá lò ní sábàbí pé wọ́n graduate, àwọn kan lọ́wọ́ bá lò ní sábàbí pé wọ́n graduate. Irú nǹkan yẹn náà ń pè ní àsíyàsà. Ṣé ẹ̀yin dáwà sàlàfíà, ẹ mọ̀ síyàsà wà sàlàfíà náà? Kẹ́ẹ̀mọ̀ kí ni mo ní kẹ́ẹ̀mọ̀? Kẹ́ẹ̀mọ̀ síyàsà dáwà sàlàfíà. Síyàsà dáwà sàlàfíà lára rẹ̀ ní pé kẹ́ẹ̀mọ̀ wípé even kó lópinion pé ẹnìkan ẹni tó yẹ kán lẹ̀ ní kó mọ̀ ẹgbẹ́ tá a bá lẹ̀ á ní problem. Ẹni tó pé tó bá lẹ̀ ó ní problem. Nínú síyàsà dáwà sàlàfíà ní pé kó mọ̀ lẹ̀, torí pé tó bá ti lẹ̀, tó bá ti ní problem, àti wọ́ àti sàlàfíà rẹ àti studies rẹ yóò padà suffer. Àwọn nǹkan wọ̀nyí, àwọn nǹkan làákàyè ni tó yẹ pé kìí ṣe pé kíní. So ẹ jẹ́ ẹ farabalẹ̀. Walbarakatu ma'a akabirikum. Ẹ má undermine ní àǹfààní tẹ́ ṣe lára àwọn tí wọ́n ní experience nínú yín. Nǹkan kan máa amaze me nípa MCAN. Ó fẹ́ mọ̀ sí state kan ní MCAN throughout the federation tó yẹ pé kò ní sí àwọn tó ń pè ní ẹbí CMC àbí nǹkan, àwọn Muslim Council, àwọn àgbàlagbà kan tán ti serve bí 30 years, tó pé táwọn corps member bá ti dé, wọ́n máa ń rí wọn consult. Kíní ẹ máa ń jẹ́ kí affairs àwọn corper, ó máa ń jẹ́ kó fẹ́ wáyé lọ́pọ̀lọpọ̀ gbà. Irú àwọn kan yẹn náà, àwa náà ní rẹ̀. Gone are those days tó jẹ́ pé ẹ kàn máa da gbogbo nǹkan rú dòròdòròdòrò. Ẹ mọ̀ síyáṣà tó yẹ kẹ́ ṣe ní tó bá fi ń sin Ọlọ́run bá subhanahu wa ta'ala. Yes, Ọlọ́run bó hasaba yẹn lórí yẹn, bò mọ́ wàá fi dá wàhálà lẹ̀ fún àwùjọ ọmọ mùsùlùmí mi. Àwọn nǹkan yìí ṣe pàtàkì. Ìyẹn ni mo pè ní síyáṣà àdáwàtì asàlàfíà. Ó practice sàlàfíà rẹ̀, ṣùgbọ́n tó ti bẹ́ẹ̀ náà, ó tààmàlà pẹ̀lú àwọn tó yẹ kó tààmàlà pẹ̀lú, tó gbé wọ́n ní nǹkan bá ṣe pẹ̀lú existence rẹ̀. Ó ti ń bẹ ní kan náà sálàfù rí tó sọ pé, "Bàbá mi, àkídà rẹ̀ ni." Ó sọ pé ẹni tó bá lákídà báyìí, kí ni ìdájọ́ rẹ̀? Ó ní, "Irú ẹni bẹ́ẹ̀ wáyàn lódì ni." Ó ní, "Bàbá mi tí ń fún mi lóúnjẹ ni." Ó ní, "Mọ̀yàn lódì." Bẹ́ẹ̀ ni mo sọ. Ó ní, "Mọ̀yàn lódì." Ó ní, "Bàbá mi tó ń fún mi lóúnjẹ ni, mọ̀yàn lódì." Tó bá fẹ́ sí ájú mùtẹ́dì, so ájú mùtẹ́dì, ó sì mùtẹ́dì, tíṣà rẹ̀ mùtẹ́dì, lecturer mùtẹ́dì, ó sì ájú rẹ̀ àbí yóò pé Abrahamu, salamu alaikum Abrahamu. Ó tún tẹ́sẹ̀ náà, Abrahamu, salamu alaikum, mùtẹ́dì. Ah, afá, níbo ló ti kọ́rù yún? Siyasatu dáwà ti salafiyya, siyasatu dáwà as-salafiyya, ẹ gbọ́dọ̀ máa àwọn tí ó sì máa kọ́ yín ó náà ni àwọn aṣáájú. Albarakatu máa akabirikum. Barakallahu fikum.